Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Because ìtara ikú Mohbad ṣì wà lára everybody. Òun náà, àwọn Gistlover tó lọ síbẹ̀ yẹn náà, ìtara wípé àwọn fẹ́ proof fún yín wípé Naira Marley must go down because he has offended them before, Sam Larry must go down because they have offended them before. Làwọn náà ní wọ́n fi ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́ tó fi go live lórí page Gistlover. I can't even see people's comment. Now, nígbà tí ẹnu gun ẹnu ìṣó tó gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ Gistlover, tẹ̀rín tẹ̀rín ní Gistlover fi post fídíò yẹn lọ́dún náà lọ́hùn, látàrí pé Lizzy Anjorin ṣe bímọ. Látàrí pé Lizzy Anjorin wọ́n ṣẹ̀ bímọ. Lizzy Anjorin wrote that account. She paid ransom. Lizzy Anjorin wọ́n ṣe kí ni? Wọ́n san ransom fún àkáǹtì yẹn. Àkáǹtì yẹn tún wá push narrative kí àwọn Facebook fracas kí wọ́n hijack case yẹn. They hijack it because most of them hate Lizzy Anjorin because of her business. Now, Lizzy Anjorin ò kówó subsidy jẹun. She is not president of Nigeria. She has never been politician. Your own politicians will come on social media with the treasurer of the treasure of the country. Wọ́n á fi lá yín lójú. You have never for once bullied them. The children of president, children of governors, children of senators, children of politicians will come on social media. You all are praising them. Oh. Ẹ̀ ń láìdí wọn o. Lizzy Anjorin have never ever take what belongs to you to herself. But because media controls you, social media ó control gbogbo yín, you follow the trend and hate on someone that has never ever hurt you before. Lórí lies that they are spreading. They spread lies. Now, ṣé ní kankan tó máa ń dùn mí jù ni pé òwe tí Yorùbá máa ń kọ, tí Yorùbá máa ń pa ni pé kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́. Èèyàn bọ́ síta, ibi tẹ́ ti bẹ̀rẹ̀ problem yẹn nìyẹn o. Ẹni ó gba ọkọ, èèyàn wá parọ́ ipe òun bímọ mẹ́rin fún èèyàn. You all, you never thought, how come you follow them to drag gbogbo ẹ̀yin tẹ́ drag Lizzy Anjorin till today? How many of you Lẹ ní ex, àtọkùnrin àtobìnrin? Èèyàn mélòó nù yín lẹ ní ex? Have you ever subject your ex to public bully before? Have you ever? Kò sí bí ọkùnrin ò ṣe ní da kọkùnrin má dá láyé kó má bẹ́ẹ̀ tọ́jú ọmọ. Mi ò tí ì rí obìnrin náà tó subject bàbá ọmọ ẹ̀ sí public bully rí. Ibi tẹ́ ẹ̀ ti fura nìyẹn, because they know what to control you. Àwọn tó ń control yín, you 90% of Nigeria, wọ́n mọ̀ pé ẹ̀ ní ọpọlọ títí yín láti rò, láti think to yourself. Tí wọ́n bá fẹ́ jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ ara wọn lè máa gbọ́n, just to be wishing them congratulations for good one year. They know how to control you guys on social media. Ẹ̀ dẹ̀ ní rí tayé yín rò. You just be wishing them congratulations. If they want the world to be for them, they know how to control you guys on media. And they are controlling you with their children. Because 90% of you guys on social media, you are gullible. You are gullible. None of you could ask that girl to today. The first video she did, ipò ọmọ mẹ́rin lòún bí fún ọkọ Yèyé Mẹ̀ṣọ́. Have you ever asked her now, where are your evidences that you truly gave birth to this man? A lot of you is because ìdí tẹ́ fi ètò Lizzy Anjorin lọ́jọ́ tèmi torí ọ̀rọ̀ tẹ́ ń gbọ́n ta. Torí ọ̀rọ̀ tẹ́ ń gbọ́n ta látàrí àwọn tó taṣẹ́ Lizzy Anjorin fún gbogbo yín láti kórìíra wọn. Mo wá taṣẹ́ fún yín, ẹ̀yin náà ẹ̀ béèrè, ẹ̀dẹ̀ kówó rà á. Ṣé bẹ́ẹ̀ ni Nigerians gọ̀ ni? Ogun tó wà nílẹ̀ yìí, ẹ̀yin ò ti rí pé ogun yìí kì í ṣe ogun pé agbọ́kọ àgbọ̀kọ mọ́. Àwọn tí wọ́n taṣẹ́ Naira Marley fún yín pé kẹ́ bring it down. Àwọn tí wọ́n taṣẹ́ Naira Marley pé bring him down. We say no to Marlians. He's a bully. He bullied Mohbad emotionally. He bullied Mohbad physically. He bullied Mohbad spiritually. That irú Naira Marley yẹn ò sí láwùjọ. Àwọn náà ló sọ fún yín pé ẹ lọ pa Lizzy Anjorin, and you all are still killing, you are still killing her. Àwọn ló turn yín against Lizzy Anjorin. Àwọn ló sọ fún yín pé ẹ gbé Naira Marley ṣubú o, torí Naira Marley ò dá láwùjọ, ó pa Mohbad without evidence. Wọn ò rí evidence kankan fún yín níbi tí Naira Marley ti pa Mohbad, ṣùgbọ́n àwọn ló wá fún yín ní àdá kò mọ̀ ọ̀bẹ pé ẹ lọ pa Lizzy Anjorin, nítorí pé àwọn ló mọ grace tó bèrè yẹn kárì tó ń bí wọn nú. Wọ́n gbìyànjú láti pa nínú industry, wọn ò rí ṣe. Wọ́n wá gbé wá fẹ̀yìn ẹ̀yin tẹ́ ń pariwo pé cancel Marlians, ẹ̀yin lẹ fẹ́ cancel Yèyé Mẹ̀ṣọ́ yìí without doing nothing to you guys. Without doing absolutely Nothing to you guys. Because media control you. Before we can stop all these things, until you yourself started to think from your own brain, not media will reason and think for you. Gbogbo kìíní kó lè dẹ́kun until you started thinking. Tẹ́ bá ń ronú fúnra ara yín pé ọ̀rọ̀ tí Lizzy, ọ̀rọ̀ tí Zee ń sọ ìgan, you all, after tí bá ti parí show mi, you all should still think wípé ṣé ọ̀rọ̀ tí Zee ń sọ ìṣó normal ṣá àbí kò normal, pé ṣé bó ṣe yẹ kó rí rèé. Don't just say Zee ti sọ̀rọ̀ because we love Zee. Ẹ jẹ́ ká gbà pé tòótọ́ ni, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, wọ́n wá dà yín, wọ́n manipulate yín, wọ́n dà yín síta just to bring her down. I want you all to ask them, what are the offense tí Lizzy Anjorin ṣe gangan? This is the thing I am asking them during the time of Baba Ijesha, because I know the reason why they set Ijesha up. I knew the reason. That is why I am asking them. Ká ní pé ẹ bọ́ta, ẹ sọ nǹkan tí pé nǹkan báyìí ní Ìjẹ̀ṣà ṣe fún yín o, ṣùgbọ́n òun yìí kẹ́ dá sẹ̀ríà fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí, tó fẹ́ gbèjà yín, á bá yín dá sẹ̀ríà fún. Ṣùgbọ́n kí ló dé tẹ parọ́ láti lè jẹ́ kí gbogbo èèyàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín láti bá yín bà tiẹ̀ jẹ́? And you all want great Nigeria with the way these people are twisting your brain. 90% of Nigeria are in bondage. I won't lie to you. Because you are in bondage látàrí pé ẹ kì í ronú tó bá gbé nǹkan wá pé ṣé bó ṣe ṣé ó possible kíkan rí báyìí ṣá. Ẹ kì í rò ó pé let me think. Ẹ̀yin tẹ́ lè rò àti la òbò fọkọ yín kó dó yín. Ẹ̀yin tẹ́ lè rò ó. Ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ lè rò ó pé à bí mo ṣe lóyún yìí o, abẹ́ ìdí ló fi ń bímọ o, tẹ́ ẹ̀ fọpẹ́rù ló fi ń bímọ. Mo sọ pé tí Gistlover bá délé ní pé ẹ má fi òbò bímọ mọ́ o, ẹnu ní kẹ́ máa gbà bímọ. 90% of Nigeria will go to the hospital pé kó bá yín dí òbò yín pa, ẹnu ló fi ń bímọ. You all have been used as a tool to fight their own battle. Now look at Blessing CEO. Nígbà tí ó ń òun náà kó lọ́kọ, ó bẹ̀rẹ̀ sí ní praise àwọn ọkùnrin, ó ń praise ọkọ ẹ̀. Nígbà tí kò tí ì rọ́kùnrin sọ fún pé will you marry me? Ó wá online, ó ń condemn àwọn boyfriend àwọn ọkọ, ó ń kọ́ àwọn obìnrin ní ọ̀nà àti lè lose boyfriend wọn, whereas you all think she love you. Ọ̀pọ̀lọpọ̀ ń comment pé ó jẹ́ káwọn lose relationship àwọn torí pé ẹ gọ̀, ẹ ń ronú ni, ẹ ń ronú. Now òun ti wá lọ gbé ọkùnrin wá, ó fi ń lá àwọn gbogbo àwọn tó ti lọ lose relationship wọn, ó fi ń lá wọn lójú, ẹ̀ wá ń sunkún. Ṣé bẹ́ẹ̀ yín lẹ gọ̀? The same thing Gistlover is doing for you guys. Now wọ́n lọ gbé Ẹnugun wá because Ẹnugun is a caterpillar tó fẹ́ fi bá Lizzy Anjorin jà.
Nígbà tí Lizzy Anjorin, sorry, nígbà tí Gistlover wá tó ní Lizzy Anjorin lọ jí gold, ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé 90% of people on this media, they don't have brain. Wọn lọ́pọlọ. Ó ní Lizzy Anjorin o, ó lọ jí gold. Ok, àti gbọ́ ká ní gold shop, ibi tó ti ń ta gold ni wọ́n ṣò pé yes, wọ́n ń ta góòlù. Yìí mẹ́sàn wá lọ síbẹ̀. Ṣé wọ́n pé ẹ bá sọ pé à tòótọ́ ni, torí pé a rí Lizzy Anjorin níbi tó ti ń ta gold. But unfortunately, nígbà tó release video tó fi caption sí pé ó lọ jí góòlù, ibi tó ti ń ta aṣọ ni tó ti ń ta, kí tí wọ́n ń ṣaṣọ, material tó fi ń ṣaṣọ, kì í ṣe ibi tó ti ń ta léèsì o, tó ti ń ta léèsì èṣo èṣo o, ibi tó ti ń ta àwọn tẹ́rù material tó fi ń ránṣọ. And I expect Nigeria, tó bá jẹ́ pé brain wọn ti contaminated, láti comment pé, "Ah ah, for this alone, it shows you are a bully, you are a blackmailer." Fídíò tó upload, òun fúnra ẹ̀ ló upload fídíò, kì í ṣe ibi tó ti ń ta gold. This place is not gold shop, goldsmith. But you all ẹ̀ǹgbẹ́ náà ní pé, ah, Lizzy Anjorin was caught where she steal gold of 90,000 naira. Àbí ṣètìrí sí pé the media control you all? You are not the one controlling media. Media ó ń control yín, ẹ̀yin kọ́ lẹ̀ ń control media. Lizzy Anjorin ti jí góòlù o, whereas kì í ṣe ìsọ góòdì. Tó bá túbọ̀ ta àti ti Lizzy Anjorin mọ́lé o, àti ti mọ́lé o, ẹ̀ tún máa gbé náà ni wọ́n wà títí Lizzy Anjorin mọ́lé, whereas three to four times Lizzy Anjorin have been coming on social media that say kò sẹ́ni tó tì mí mọ́lé, but you just want to believe anything from the haters. Now, ẹ jẹ́ ká padà sórí ẹnu ìṣó. Iṣẹ́ tó ti yà sílẹ̀ tipẹ́ lẹ́nu ìṣó, mo dẹ̀ ṣe ń sọ, kò fi ijọ́ kan ní ọmọ fún ọkọ Yèyé Mẹ̀ṣọ́, kò fi ijọ́ kan. Gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí, kò sí tó jẹ́ ti Mr. Lawal ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Nú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí ẹni tó lọ sọ́dọ̀ Gistlover sọ pé èmi ni Lizzy Anjorin gbọ́kọ ẹ̀. Ẹ wo association yẹn o, gbogbo ẹni tó bá ti béèrè DNA lọ́wọ́ ẹ̀, abẹ́ association yẹn ló máa ń wà láti fi avoid doing DNA. Association Gistlover yẹn ló máa ti ń sọ pé ọkọ mi lágbájá ló lọ́mọ, ṣùgbọ́n àwọn ò kì í ṣe DNA bíbà. Ẹ ní láti wádìí bóyá ìwọ ló ní àbí ìwọ kọ́ ló ní. Tá bá ti sọ pé ìwọ ló lọ́mọ, ìwọ ló lọ́mọ nìyẹn. Ẹ gbọ́ mi. Tá bá ti sọ pé ọkùnrin, ìwọ ló lọ́mọ, ìwọ ló ní nìyẹn. Association tàwa, a kì í ṣe DNA fọkùnrin, ṣùgbọ́n tá bá ti fẹnu sọ fún ẹ, gbà bẹ́ẹ̀. Kò ní ọmọ half half ọmọ, kéèyàn bímọ half, kò ní lọ́wọ́ Mr. Lawal o. Kò ní ọmọ lọ́wọ́ ọkọ Yèyé Mẹ̀ṣọ́ o, kò bímọ fún màá yẹn. Tó bá sọ pé mò ń parọ́ mọ́ òun, ẹni kò sùn mí lọ court. Tó bá ní mò ń parọ́ mọ́ òun, ẹni kò sùn mí. Kò bí ọmọ ẹyọ kankan. Kò bí ọmọ nínú gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí láyé, kò sí kankan nú ẹ̀ tó jẹ́ ọkọ tí Lizzy Anjorin o.
Because ọ̀pọ̀lọpọ̀ yín, ìtẹ̀ fi ń bínú sí Lizzy Anjorin ni pé kò wọn ò jẹ́ kó tọ́jú ọmọ. Davido gan, nígbà tí Sonia, Sophia, àbí kí ló ti ń jẹ́, Sophia, tó lòun bímọ fún Davido, bí Davido ṣe jẹ́ olówó tó, tó ní bàbá òun ti náwó láti 1964, ó ṣe DNA ọmọ yẹn kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní run owó ẹ̀ lórí ọmọ yẹn o. Ó make sure pé ó ṣe DNA. Now, have you ever asked yourself, kí ló dé tí àwọn association yìí, kí ló dé tó jẹ́ pé wọ́n máa ń cover obìnrin tí ò bá fẹ́ ṣe DNA? Kí ló dé tí wọ́n jẹ́ agbẹnusọ fún obìnrin tó bá ń sá fún DNA? Ṣé wọ́n ti ní àṣírí yẹn lọ́wọ́ tẹ́lẹ̀? Ṣé àwọn weapon tó ń lò ti sọ fún wọn tẹ́lẹ̀ pé mi ì bímọ fún lágbájá o, ṣùgbọ́n torí ẹ̀ lọ ṣe ń cover ẹ̀ láti sá fún DNA? Have you ever asked yourself that why these particular people, obìnrin tó bá ti challenge fún DNA, kí ló tó yẹ pé abẹ́ particular people ló máa ń wà, tó dẹ̀ máa ra gàbó, wọ́n á dẹ̀ máa pèsè pé òun ni bàbá ẹ̀? The same thing goes to justice of Mohbad. Obìnrin tó bá ṣáà ti béèrè DNA lọ́wọ́ ẹ̀, they harbour them, they push wrong narrative to media láti fi personate pé àníwọ̀ ló lọmọ sẹ́ẹ̀, ṣùgbọ́n àní ṣe DNA. Now, ọ̀rọ̀ tí wá jáde, ẹnu gun kò bímọ fún Mr. Lawal, tó dẹ̀ máa fi jáde láyé, ọmọ ò lè pa wọ́n pọ̀ láyéláyé. Kí wá nìdí tẹ́ fi wá ń bú Lizzy Anjorin dè ní? Ṣebí Genesis ọ̀rọ̀ rèé, èmi dẹ̀ ń jẹ́ kó yé yín. Ẹ lè sùn mí lọ kóòtù pé mò ń parọ́ o. Ṣé mo tó rẹ̀ lè ṣe ètò Lizzy Anjorin ipe wọ́n gbọ́kọ́? Ẹ lè sùn mí lọ kóòtù o ipe à tí ń parọ́ o. You can sue me to court, but you all never think that iṣẹ́ tí Nollywood ṣe kù, iṣẹ́ tí wọ́n ṣe kù nínú Nollywood industry láti pull Lizzy Anjorin down tó hàn rí ṣe, iṣẹ́ ẹ̀ lọ́wọ́ ṣe tí wọ́n á lu gbogbo yín láti fi bá arábìnrin yẹn jà lórí social media, láti fi pull ẹ̀ down lórí media, because broad daylight lọ gbójú síta pé kò síbi tó bá lọ, wàá máa rí ẹsẹ̀ mi lọ́rùn ẹ̀ o. Broad daylight lọ ní anywhere tó bá lọ, wàá máa rí ẹsẹ̀ mi lọ́rùn ẹ̀. Adẹ̀ ń rí kí ló pè lẹ́sẹ̀ ẹ̀yin ni ẹ̀yin tí wọ́n lò lọ fi ṣẹ̀ṣẹ̀. Who is there? Who is there? Eh? Mo ń bọ̀. What happened? I don't want you to learn bad thing.
I'm not learning.
Okay?
Yeah.
Close my door. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ee, alábòsí ni mí ṣe wà. She has used the industry to fight Lizzy Anjorin. Gbogbo àwọn tó bá ti rí mọ́ Yèyé Mẹ̀ṣọ́ nínú industry, anybody tó bá ti rí mọ́ Yèyé Mẹ̀ṣọ́ nínú industry, They will go and meet them because those ones have a secret in their hand. If you could remember the same thing they did for Baba Ijesha. Nígbà tí ọ̀rọ̀ Baba Ìjẹ̀ṣà ṣẹ̀ ṣẹlẹ̀, àwọn ọkùnrin bíi mẹ́ta kan débi Uncle Saheed Balogun, wọ́n bọ́ta. Àwọn ọkùnrin kan bọ́ta láti ṣe agbẹnusọ fún Baba Ìjẹ̀ṣà. This same person come online to shush them off. This same person come online to shush them off. Now, let me tell you the reason why they brought Enusho to bring Mr. Lawal down. Mo mọ̀mọ́ ń ṣe show yìí ní wẹ́rẹ́wẹ́rẹ́ kó lè yé yín ni o. Ṣé mo pé mi ò ṣe pé? Nígbà tí wọ́n ń ṣe case Bàbá Ìjẹ̀ṣà, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń gbàgbé, ṣùgbọ́n ibi ìṣe alákọ̀ọ́gbàgbé o. Arábìnrin kan jáde nínú Nollywood industry. Àwọn tó ń bá Ìjẹ̀ṣà jà ni o. Ìjọ kẹta tí wọ́n arrest Ìjẹ̀ṣà, tí Yomi Fábíyì sọ pé case Ìjẹ̀ṣà wà bailable offence ni, tẹ́ bá rántí wípé ó yẹ kí wọ́n fi Ìjẹ̀ṣà sílẹ̀, tó bá tiẹ̀ máa sùn wọn lọ court, kó máa gba ilé lọ court. Èmi ni mo ṣe case mi, ìgbàgbé o. Gbogbo ọ̀rọ̀ tí bá dẹ̀ sọ, tí ń bá parọ́, kí ẹlẹ́dàá Nollywood actress yẹn kó jẹ mí yà. Gbogbo ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, ó wà lórí social media o. Ẹ bá mi wá fídíò yẹn o. Nígbà tí Káyọ̀dé Ṣìtà kò bímọ fún Mr. Lawal, none of the child belong to Yèyé Mesho's husband. If she said I'm lying, tell her to sue me to court. She can sue me. I will come to Nigeria, trust me. She can wrote a petition. I will come. Tell her to sue me. Lórí ọ̀rọ̀ ọmọ yìí, tell her to sue me. Now, ẹ̀yin tẹ́ bá ń tọ́jú fídíò, ẹ bá mi lọ wá fídíò yẹn lórí YouTube. Nígbà tí àwọn Yomi Fábíyì tọ́ ní case Ìjẹ̀ṣà wà bailable offence, Nollywood actress yìí bọ̀ta, ó ní tó bá fi Ìjẹ̀ṣà sílẹ̀, òun máa dá padà sẹ́wọ̀n yẹn, gbogbo last card òun lòun máa ná sí. In fact, òun máa ta ilé òun torí ẹ̀, torí ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Yèyé Mẹ̀ṣọ́, gbogbo ìgbà yẹn èmi ò mọ̀ pé Yèyé Mẹ̀ṣọ́ wọ́n gbé ọkọ wọn dìde. Ẹ jẹ́ mú mi. Ọ̀rọ̀ tí mo sọ yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀yin o. Ẹ̀yin tẹ́ bá ń cut fídíò, ẹ wá fídíò yẹn fún mi. Ẹ lọ wá lórí YouTube. Yèyé Mẹ̀ṣọ́ wá gbé ọkọ wọn dìde wípé ọkọ mi o, heartbeat, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sí police station tí wọ́n ti Ìjẹ̀ṣà mọ́. Genesis ọ̀rọ̀ Mr. Lawal mo sọ fún yín yìí o. Ẹ lọ sí police station tí wọ́n ti bàbá Ìjẹ̀ṣà mọ́, bóyá wọ́n nídìí guarantor àbí guarantee àbí ẹ̀mọ́ àwọn tó máa ń dúró yẹn, ṣọ́ọ̀tì àbí kí ló máa ń pè wọ́n. Wọ́n nídìí ẹ̀, ẹ lọ bá mi dúró fún. Yèyé Mẹ̀ṣọ́ ò ní kọ́ má ṣe case o. Ẹ máa gbọ́ o, Genesis ọ̀rọ̀ ẹnu ìṣòro mò ń gbé wá fún yín yìí o.